Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́, Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní o.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní o. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò wá, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹ wò ó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé ìkànnì yìí, àwọn ò ní kúkú bá wọn hèrà tí ò lọ́mọ nú láéláé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé nílé iṣẹ́ tí wọ́n ń bì, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń lọ, latest update, gbogbo ẹ̀ pátá, nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà, gbogbo ẹ̀ la kó wá fẹ́yìn èèyàn wa. Ẹ mọ̀ wá jẹ́ ń dá yín lágara. Gbogbo ẹ̀yin ojú tuntun, kẹ́ lè mọ́ gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí. Ẹ má gbàgbé, ẹ subscribe sórí ìkànnì yìí. Ẹ ó ṣe kókó, ó ṣe pàtàkì. Subscribe button, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ subscribe button tán, notification bell yẹn, atayínlólobó tí wọ́n jẹ́ tó dàbí agogo, ẹ tẹ̀ sí i. Tá a bá ń ṣe live show lọ́wọ́, a sọ fún yín. Kódà bó bá jẹ́ wípé kí náà ń pè é, fídíò tuntun la fi sórí ìkànnì wa, a sọ fún yín. Ẹ comment sábẹ́ fídíò yìí, ẹ share pẹ̀lú gbogbo àwọn èèyàn wa káwọn náà lè mọ ohun tó ń ṣẹlẹ̀ nígboro.
Salamu aleykum, bàbá.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ kúrò lẹ́sà.
Ó.
Ṣé dáadáa lẹ wà sà?
Dáadáa la wà.
Ẹ dákun, à ń gbọ́ kinní kan ni àwa ní ká béèrè lọ́wọ́ yín gbèsè bẹ́ẹ̀ náà lórí.
Kí tún ni o?
Láti nǹkan bí ìjẹrin là ti ń gbọ́ wípé wọ́n jí ọ̀tá yín gbé. Lọ́sàn-án yìí la tún wá ń rí lórí Facebook.
Ìyálà ìyá wọn ni wọ́n jí gbé. Orúkọ tèmi ni Alhaji Buhari Musa Ajikobi one Asadu Dawa. Bẹ́ẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ yìí, mo ṣe kúrò ní wàásí lọ́dọ̀ Bọ́lájí ní opposite FGC nílọrin bíbáyìí. Àná mo wà ní agbára rẹ̀ lọ́dọ̀ Jamiu tí bàbá wa Alhaji àgbà. Mo kú òun bẹ́ẹ̀, mo lọ sí ilé ẹlẹ́ran nílé òkè nídàájú kọ́lé àáfàá wa àgbà ilé wo Ọlọ́run bá kẹ́ wọn. Ń bọ́ wọn ti á jí mi gbé. Èmi ni mò ń ṣe wáàsí káàkiri ayé yìí. Mo wà lóṣogbo oúnjẹ rin, èmi ni mo wà ní Làǹlàtẹ̀ ní nǹkan bí ìjẹjọ tọ́, mo sì wà ní Adó Èkìtì ní nǹkan bí ìjẹwàá. So ń bọ́ wọ́n ti jí mi gbé tí wọ́n ní wọ́n jí ìyálà ya àwọn gbé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti fi owó sérí àkáǹtì wọn, ẹ ṣe sàká ni o, ẹ yọ sàká tí ò ní ládàá ni o. Èmi ọmọ Musa ní ẹnìkankan ò gbé mi. Ẹni tí wọ́n gbé, orúkọ ẹ̀ ń jẹ́ Muhammad Buhari Muhammad Jamiu. Wọ́n sì ti jù ú lẹ̀ lókolówó wa ń bí wọ́n ti gbé. Èmi Buhari Musa tèmi, ẹnìkankan ò gbé mi o. Mo wà lálàáfíà, mo wà pẹ̀lú àwọn èèyàn mi. A sì túká wá sí báyìí, mò ń wọnú ilé mi lọ nìyẹn. Ẹni ẹ bá ní ẹ bá ti rá àkáǹtì kan tí wọ́n fi pé àkáǹtì ní ẹ máa fowó sí, ó lè ní wọ́n fẹ́ jalè ní ngbòsepó lè ní wọ́n ebi wọn, àtọ́ ó lè ní wọ́n ebi wọn. Ntọ́lọ́run ní káwọn máa jẹ kí àràmù tọ́lọ́run wọn máa jẹ kínu lérí ẹni ẹlọ́run bá ti ní wọn ó rí jẹ. Buhari Musa is on the line. Èmi lẹ́ ń wò live and direct báyìí. Ẹnìkan ò gbé mi o. Ẹ má fi owó sínú àkáǹtì ẹnìkan kan. Wọ́n ṣe parí lecture tán nísìnyí ni. Tó asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Gbogbo ẹ̀yin lólùfẹ́ mi, ọlọ́wọ́ bá ń fẹ́ràn yín.